Olólùfẹ́ Kí la rí gbọ́, ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe ń Lọ lórí Kí la rí gbọ́ Live TV. Ṣé dáadáa ni mo bá yín lẹ́nìí? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣe pẹ́pẹ́, ọmọ tó ṣàtàṣàtà. Àmàkù ọ̀làjà ọdún ọdún àmà bá wa láyọ̀ ò. Ṣé dáadáa lẹ́wà? Báwo làdúgbò yín lọ́hùn-ún? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, tá a ṣe máa ń ṣe lórí ètò Bó Ṣe ń Lọ, a máa ń sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní àyíká wa. Báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ló ṣe jẹ́? Ṣé rọ́ ni? Ṣé lóòótọ́ ni? Gbogbo ẹ̀ la máa ń gbé sí yín létí, tá a máa ń gbé yín débẹ̀. Ká tó bẹ̀rẹ̀ ètò lénìí, mò ń bọ̀ ná. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sí orí ètò Bó Ṣe ń Lọ lètò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀, Ìyáàfin Fúnkẹ́ Akíndélé tó jẹ́ ògbóǹtarìgì òṣèré tíátà ti jáde láti wá sọ báyìí pé àwọn ti ń dágbére fún eré tíátà ní ṣíṣe, nítorí pé àwọn ti ń ṣe ìdíje fún igbákejì gómìnà ìlú Èkó báyìí. Ìyẹn dẹ̀ jẹ́ nǹkan tí àwọn fẹ́ dojúkọ báyìí. Nítorí náà, àwọn fẹ́ fi ìṣeré tíátà sílẹ̀ lẹ́yìn sinimá wọn tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe jáde. Wọ́n ní eléyìí làwọn fẹ́ fi ṣe àṣekágbá ètò nípa eré tíátà ṣíṣe. Sinimá yìí jẹ́ Battle on Buka Street tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe premiere ẹ̀ ní àìpẹ́ yìí. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí wọ́n ṣe láìpẹ́ yìí ni wọ́n ti sọ gba àwọn ọ̀rọ̀ yìí fún wa pé àwọn ti gbìyànjú tó ìyí táwọn ṣe tó báyìí, àsìkò ti tó báyìí láti dojúkọ òṣèlú káwọn mú ní òkúnkúndùn. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n sọ pé ní báyìí àwọn ti fẹ́ fi iṣẹ́ lẹ̀ fún àwọn ọmọlẹ́yìn àwọn, tó jẹ́ pé àwọn ti fi ọ̀nà hàn àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn pé ibi táwọn ṣe dé yìí, ó yá, ẹ̀yin náà ẹ gbìyànjú láti tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ yìí kí àwọn lè rí àyè láti dojúkọ iṣẹ́ olóṣèlú gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ jẹ ipò igbákejì gómìnà ìlú Èkó. Èmi rí ọmọbìnrin Fúnkẹ́ Akíndélé yìí gẹ́gẹ́ bí obìnrin takuntakun tó jẹ́ pé àwọn ọmọbìnrin tó kù náà, ó yẹ ká máa fi wọ́n ṣe àwòkọ́ṣe, ẹni tó múṣẹ́ lókùnkúndùn, tí wọ́n ṣiṣẹ́, tí wọ́n dẹ̀ rò pé gẹ́gẹ́ bí ọmọbìnrin, kò sí nǹkan náà tí mi bá rò lọ́kàn pé mo fẹ́ ṣe tí mi ò lè ṣe, tí n bá ti nígbàgbọ́ nínú Ọlọ́run, tí mo dẹ̀ ti nígbàgbọ́ nínú ara mi. Káwa náà ká máa fi gbogbo irú àwọn nǹkan báyìí ká máa fi ṣe àwòkọ́ṣe, kọ́lọ́run ọba kó gbà fún gbogbo wa.
Kò sí mi ìrẹ́ni tó lè bá mi sọ. Mo pinnu ni èmi màá fẹ́ actress, ẹ pa mí, kò lè work. It's never going to work. Why? A máa ṣiṣẹ́ kan náà, kò lè láyé, kò lè ṣeéṣe.
Ọmọkùnrin Lateef Adédìméjì tóun náà jẹ́ ògbóǹtarìgì òṣèré tíátà ti jáde nínú àwòrán kan tá rí láìpẹ́ yìí láti wá sọ pé ká bá òun dúpẹ́ fún Ọlọ́run ọba tí Ọlọ́run gbà òun là nínú ìjàmbá ọkọ̀ kan tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, tó jẹ́ pé wọ́n ní bírèkì mọ́tò àwọn ó fail, tó jẹ́ pé gbogbo wa náà dẹ̀ la mọ̀ nǹkan tó túmọ̀ sí tí bírèkì mọ́tò bá fail lójijì. Ọlọ́run ọba nìkan ló lè yọ̀yàn nínú irú ewu bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ẹ̀mí wọn tọ́lọ́run bá wa dá sí. Wọ́n sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ gan-an, wọ́n sọ̀rọ̀ nípa ìyàwó wọn, ìyẹn Bímpé. Wọ́n sọ̀rọ̀ nípa oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ kó tó di pé àwọn àti ọmọbìnrin náà di lọ́kọláya lónìí. Wọ́n sọ̀rọ̀, wọ́n ní pé nígbà yẹn pé àwọn ti pinnu pé àwọn ò lè fẹ́ ẹni tó ń ṣe ọmọbìnrin tó ń ṣeré tíátà. Ìdí tí wọ́n ṣe pinnu yìí, wọn ò sọ fún wa ò, ṣùgbọ́n wọ́n sọ pé àwọn ti pinnu pé láéláé o, àwọn ò lè fẹ́ ẹni tó jẹ́ òṣèré tíátà bíi tàwọn náà. Pé ṣùgbọ́n ìgbà tó di pé àwọn àti ọmọbìnrin Bímpé yìí táwọn jọ pàdé, táwọn jọ ń ṣe bí ọ̀rẹ́, táwọn jọ ń ṣiṣẹ́, àwọn bẹ̀rẹ̀ sí ní máa rí àwọn ìwà ìwúrí kan nínú ìwà ẹ̀ táwọn fi wá rò pé ọmọbìnrin táwọn máa fẹ́ leléyìí. Wọ́n tún sọ nípa ẹ̀sìn náà pé ẹ̀sìn gan ó jẹ́ nǹkan tó fẹ́ jẹ́ bí ìdìnà, tó jẹ́ pé àwọn mùsùlùmí làwọn, ọmọbìnrin yìí sì jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, tó dẹ̀ jẹ́ pé kò ń ṣe ẹni tó lè kùgìrì mú ẹlẹ́sìn mùsùlùmí lọ sílé pé ẹni tóun fẹ́ fẹ́ lélẹ̀. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn náà, àwọn ò lè déédéé mú èèyàn tó jẹ́ Kìrìsìtẹ́nì lọlé fún àwọn òbí àwọn, pàápàá bàbá àwọn tó jẹ́ mùsùlùmí òdodo, pé ẹni táwọn fẹ́ fẹ́ leléyìí o. Ṣùgbọ́n bọ́lọ́run ṣe máa gbà fún wọn, àwọn méjèèjì di lọ́kọláya lénìí. Wọ́n tún sọ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní pé àwọn rí i pé ìgbà tí àwọn àti ọmọbìnrin Bímpé yìí táwọn jọ ń ṣiṣẹ́ pọ̀, Ìyẹn iṣẹ́ tíátà yìí, àwọn rí pé ìlọsíwájú tó ní àmì ó bẹ̀rẹ̀ sí ní máa dé bá iṣẹ́ àwọn. Gbogbo àwọn nǹkan yìí làwọn rí táwọn fi wò pé, ah, lóòótọ́ lóòótọ́, ọmọbìnrin táwọn máa fi ṣaya leléyìí. A dúpẹ́ lọ́dọ̀ gbogbo àwọn olólùfẹ́ wọn náà la bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún gbogbo nǹkan mèremère, nǹkan dáadáa tí Ọlọ́run ti ṣe nígbésí ilé ayé wọn. Àwọn nǹkan dáadáa báyìí kò ní wọ́n lọ́ọ̀dẹ tàwa náà o. Àmín o.
I've been there a long time before my wife came. Our first production, I wasn't there. We met on our second production. And from our second production, I realized tí n bá dá ṣe, ó máa ń lọ. But tá a bá jọ ṣe, ó kàn máa di gbrrr. Máa pè, ah, irú kí lélẹ̀. I did the second one, the third one, the fourth one, the fifth one. Akọ̀lọ́ ni gbrrr. Ah, mi ò ríro eléyìí o. Mo ti bá a lot of people ṣe film now. Okay. We were friends for a long time. Ààrí wọn tó bá mú Muslim délé wọn, ọjọ́ yẹn ló máa kọ́ lọ́mọ. And it's the same thing with me. Ó wá lọ wá pé daddy mi pé, yes sir. Sórí ẹ̀ ò dàrú. Bó ti kéwú tó, ah, nǹkan ti ṣe ọ́. But till we did Ige, I knew a lot of things happened.
Sábì, ìwòyí èṣí àjọ dámọ̀ràn ni. Ìgbà tó dáná lọ́wọ́ dariwo a ò rí mọ́. Absolutely, that's what's gonna happen to us, all of us. Whether we like it or not. Ìgbà tó dáná ló wá dariwo a ò rí mọ́. Bẹ́ẹ̀ ló ṣe máa rí fẹ́mi àti wọn. Alágbára kan tó ju gbogbo alágbára lọ. Olódùmarè lórúkọ rẹ̀, Jésù. Olúwa tó tóbi ju gbogbo ayé lọ. Òun ló mú wa wá, òun ló mú wa lọ.
Yeah.
Ó tóbi o, Olúwa gíga lórílẹ̀-èdè gbogbo. Gbígbéga ni ọ́, ìwọ lólógo nínú àwọn ọ̀run. Púpọ̀ púpọ̀ ni ọ́, ó kọjá omi, òkun àtọ̀sà, ó ga pọ̀ àjùlọ, ó ṣe jùlọ. Olúwa ó tóbi, ó tóbi o, ó tóbi. Olúwa ó tóbi, ó tóbi o, ó tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o. Ó tóbi. Kò sẹ́dá tá lè fi ṣàkàwé rẹ̀ o. Ó tóbi, Olúwa. And I remember when he called me. He said, "Stop by. I want to come for that your online 50th birthday." Eh? The whole of Sami. I said, "Gbogbo Sami." Kábíyèsí Olódùmarè. Àmọ́ tó ọṣẹ ẹni ọba fẹ́ mú òmù náà. Ọmọ ṣàyàn ni ẹni ọba sì mú ọ̀dọ̀, àwa gbàgbọ́ pé o fẹ́ràn rẹ̀. Ètè mi ó sọ fún wa ni pé bàbá ń ṣe Dáadáa. Torí tó o bá ṣe dáadáa, tọ́ba ilé ká ọmọ ẹ̀kúlé ọ̀run yánu. Ta ló fẹ́ gbójú lé wọlé? Àwọn tó fààyè wọn fún Jésù. Sáàmì tí lọ tiẹ̀, ó ṣe dáadáa kó tó lọ. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o. Ó tóbi, Olúwa.
Addicted.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.